Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì tún dìmú nínú eléyìí tí dókítà wa bá wa sọ lówùúrọ̀ tòní. Àárọ̀ lánàá tún ní kí ẹ jẹ́ kí a jọ pàdé bí ó ti ṣe mọ̀ mú àkọ́tún rẹ̀ wá ní abala ọ̀hún bákan náà. Eléyìí tí ó ṣẹ́kù náà ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ ṣáájú pé òní ìmọ̀ràn ìlera òun ló yẹ kí a mú wá, ṣùgbọ́n a tún wò pé ká tún gbé gba ọ̀nà bòmíì kí a wo ohun tí ó tún ṣe pàtàkì sí ìgbésí ayé àwa ọmọ ènìyàn, nítorí a lè fi gbogbo ẹ̀ dá ìjọba nìkan. Báwo la ṣe lè ràn ìjọba lọ́wọ́, báwo la ṣe lè ran ara wa náà lọ́wọ́, òun náà ni ohun tí a mọ̀ wò ní abala bó ṣe ń lọ lónìí. Kókó ohun tí a sì mọ̀ mẹ́nubà òun náà ni dídá okòwò àbí ṣíṣe òwò fúnra ara rẹ̀, eléyìí tí a mọ̀ sí entrepreneurship, àti àwọn ọjà tí à ń pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà. Rí pé méjèèjì wọnú ara wọn nígbà tí èèyàn bá ti ń ṣe òwò fúnra rẹ̀, ṣé àwọn kí ni àwọn nǹkan tá a lè mọ̀ pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà, rí pé gbogbo àwọn kan náà la fi máa ran orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́. Kí ni àwọn ìdojúkọ tó wà ń bẹ̀ àti àwọn nǹkan míì, òun náà ni a mọ̀ wò lónìí. Àlejò wa sì ti wà nílé agbára pẹ̀lú wọn. Ìyáàfin ni wọ́n, ìyá ni wọ́n, ìyá gbogbo wa ni wọ́n. Àwọn náà ni ìyáàfin Dorcas Ọmọ́tọ́lá Adéyẹmí, ọ̀nàrẹ́bù òun náà sì tún ni wọ́n. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣé púpọ̀, ẹ káàárọ̀ o, àlàáfíà la bá yín o.
Àdúpẹ́.
Ẹni bójúmọ́ mi ṣe ṣe rẹ́gí ó tẹ.
Àwọn àlejò wò pé gbogbo ẹ̀ on point
ni. Tó dán àti pàápàá àkín sábà lálejò obìnrin lórí ètò yìí, so mo pa àwọn aráalé àwọn pé tèmi yàtọ̀.
Obìnrin la gbé wá sórí ètò lónìí. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa.
Ẹ ṣeun, àlejò.
Ẹ ṣeun. Tọ́ gẹ́gẹ́ bí tí a fẹ́ mọ mẹ́nubà òun náà ni dídá okòwò ṣe fúnra rẹ̀, eléyìí tí a mọ̀ sí entrepreneurship, àti pípèsè àwọn ọjà lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí ni made in Nigerian product, òun ni a fẹ́ mọ̀ wò. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti dídá okòwò fúnra rẹ̀. Gbogbo wa la mọ̀ pé ní orílẹ̀‐èdè yìí, eléyìí tílẹ̀ mọ́ ẹ̀, ó ṣòro kéèyàn tó ní iṣẹ́ ìjọba, iṣẹ́ ìjọba, òun ń wá iṣẹ́ ìjọba kiri. Àìmọye àwọn ènìyàn ló ti jáde ilé ẹ̀kọ́ gíga tí kò síṣẹ́. Ọ̀nà wo ẹ lẹ rò pé dídá iṣẹ́ lẹ̀ fúnra rẹ̀ àbí ṣíṣe òwò fúnra rẹ̀ lè gbà ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ àti orílẹ̀-èdè?
Ẹ ṣeun atọ́kùn, mo kí yín pé ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Bí a bá wo ṣàkún orílẹ̀-èdè wa báyìí, a ó rí i pé ṣíṣe okòwò tàbí dídá okòwò sílẹ̀ ni ohun tí ó jẹ́ gbajúgbajà tí ó ràn wá lọ́wọ́, torí níbi tí a bá ètò ọrọ̀ ajé dé, a rí i pé kò sí bẹ́ẹ̀ sí àyè ní ilé iṣẹ́ ìjọba fún àwọn ọmọ wa tí wọ́n kẹ́kọ̀ọ́ darí. A ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ó jẹ́ pé ká wá nǹkan kéékèèké máa dáwọ́lé ṣe ni wọ́n fi ń bu òkèlè sẹ́nu, tí wọ́n fi ń mú oúnjẹ wá sórí tábìlì. Torí pé lọ́nà kínní, ohun tó fa kó di pé a kọjú sí okòwò ṣíṣe òun ni pé akẹ́kọ̀ọ́ àmì àwọn ọ̀dọ́ wa lóde òní wọ́n pọ̀ yanturu, tó yẹ pé ẹ̀kọ́, ẹ̀kọ́, ẹ̀kọ́. Kò dàbí ayé ìgbà tó jẹ́ pé nínú ìdílé kan, ó lè jẹ́ ẹyọ ẹnìkan tàbẹ́ni méjì ni ó kẹ́kọ̀ọ́ gboyè. Tó bá ti ka bí òṣùwọ̀n ìwé 6, wọ́n á lọ kọ́ṣẹ́ ọwọ́. Ẹlòmíì á darí sóko, ẹlòmíì á bẹ̀rẹ̀ òṣòwò, bẹ̀rẹ̀ sí ní ta ọjà. Ṣùgbọ́n níbi tí a dé lónìí, ó ti di dandan bí a tilẹ̀ kẹ́kọ̀ọ́ dé ibi kó ibi yòówù ká kọ́ ẹ̀kọ́ dé, a gbọ́dọ̀ kọ́ òwò ṣíṣe ká fi pẹ̀lú ẹ̀ kó lè rọrùn, kó lè jọra wọn.
Ibi tó ti bẹ̀rẹ̀
Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Bí ó sì ṣe wá bẹ̀rẹ̀ yẹn, ìdojúkọ pọ̀, torí Yorùbá ní bàbá rẹ ni bá rìn, ọlà kì í yá bọ̀rọ̀. Owó sì níran. Kì í ṣe pé a kàn lè dìde ká sùn ká jí ká ní a fẹ́ dá okòwò sílẹ̀. Yálà okòwò kékeré ni o, yálà ńlá ni o, owó ni ìpìlẹ̀ gbogbo ẹ̀. Bí ò bá sí owó, kò sí nǹkan tó ń jẹ́ òwò.
Wọ́n sopọ̀ ni.
Wọ́n bára wọn kẹ́gbẹ́ ni, wọ́n wọnú ara ni. Ìdojúkọ tó wà wà ńbẹ̀ ni pé akẹ́kọ̀ọ́ ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n yá owó èlé tán fi tọ́ Tó jáde tí ò tí ì síbì kan tó ti mọ tẹ́wọ́ gba tọ́rọ́ tàbí kọ́bọ̀, ṣé kí wọ́n á tún lọ kó èlé láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ fún? Wọ́n á tún lọ kó èlé láti fi bẹ̀rẹ̀ okòwò fún. Ó wá jẹ́ ohun tó kani láyà. Ṣùgbọ́n bó bá ṣe gbà náà òun là á ṣe é. Àti pẹ̀lú pé ohun tí ó lè jẹ́ ọ̀nà àbáyọ fún èyí ni pé lọ́nà kínní, kó bí mọ́ fà àwọn ọmọ sílẹ̀ pé ah, mo ti jìyà, mo ti ṣe wàhálà, mo ti rán níléèwé, ó ti kẹ́kọ̀ọ́ gboyè, ó ti tó náà nìyẹn. Kò rí bẹ́ẹ̀ mọ́.
Ibẹ̀ kọ́ ló parí sí.
Kò parí síbẹ̀ o, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Torí tọ́mọ ò báyìí tí ì lè fúnra ara ẹ̀ bọ́ ara ẹ̀, kò tí ì tójú bọ́ o, kì í ṣe tọjọ́ orí, kì í ṣe tìmọ̀ mímọ̀. Torí nǹkan tó fà á, nǹkan tó so mọ́ pọ̀, tó fi fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tí ò bá láfẹ̀yìntì, tí kò rẹ́ni tí ó gbé ní apá sókè, tí ò rẹ́ni tí ó ràn án lọ́wọ́, tí ó fà á dání, ó máa ń ṣòro. Tó bá sì ṣòro bẹ́ẹ̀, ẹni tí ò bá ní ìrànlọ́wọ́ Ọlọ́run, ó lè ṣe ẹsẹ̀ gbé.
Lè ṣe ẹsẹ̀ gbé. Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n máa ń wò pé táwọn bá fẹ́ ṣe okòòwò, pé dandan dandan ó gbọ́dọ̀ jẹ́ títajà. Ẹlòmíì ò fi bẹ́ẹ̀ fi ọkàn sí iṣẹ́ kíkọ́, pé kéèyàn ṣiṣẹ́ ọwọ́, bóyá kò kọ́ iṣẹ́ kan, iṣẹ́ ọwọ́ kan, kó wá bẹ̀rẹ̀ sí ní ṣe. Ojú wo lẹ́yìn fi wo apá abẹ yẹn?
Ẹ ṣeun. Ṣé mọ̀ pé àwọn ibi tí ojú wa bá là sí ní òye wa ló máa mú. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé iṣẹ́ ọwọ́ ó ṣe kókó fún gbogbo ènìyàn láti kọ́.
Láti kọ́.
Torí òun gan ló ṣe ìrànlọ́wọ́ jùlọ. Yorùbá ní pé iṣẹ́ ọmọ aláṣẹ jẹ, ìyẹn iṣẹ́ ìjọba. Òwò aláṣẹ là.
ọmọ
Ó yàtọ̀ síra wọn.
Ṣe é yàtọ̀ síra wọn. Iṣẹ́ oṣù ìwọ̀nba péréte yẹn, bí o bá yọwọ́ ilé, yọwọ́ ọkọ̀, kò tó kankan.
owó àti Ẹlòmíì gan ti ná tán kówó yẹn tó dé.
Ṣùgbọ́n ní ìdí òwò tàbí iṣẹ́ ọwọ́, kò sí gbèdéke pé náírà kan ní kínní, kò sí ńbẹ̀. Ilẹ̀ lè mọ́ lẹ́ni kó ní náírà 5 sápò, kó débi ìdí okòwò ẹ̀, kó tó padà délé, kó di 40, kó ti lọ ní ìlọ́po ìlọ́po. Tó bá jẹ́ ẹni tó tiẹ̀ lè ṣe iṣẹ́ ọnà ni, kò sí gbèdéke pé iye báyìí ló gbọ́dọ̀ tà. Fún àpẹẹrẹ ńsìn, àwọn tó bá ṣe bí agbẹ́gilére, iye tó bá wù wọ́n náà ń tajà wọn.
O lè ta fún ilé lẹ́gbẹ̀rún 2, kẹlòmíì
dé kó owó ṣàkún ẹni yẹn pé ẹni owó wà lápò ẹ̀ díẹ̀, kó tún gbé sókè. Tó bá sì jẹ́ tó wù lọ́kàn, tówó sì wà lápò, yóò ṣe kí yóò rà. Ṣùgbọ́n iṣẹ́ oṣù, iye tá a bá ti tí oníṣẹ́ bá ti tàbí ìjọba bá ti sọ pé kàn fún ẹ, òun náà ló máa gbà.
Ká tó sọ̀rọ̀ lórí ṣíṣe lílo ohun tí à ń ṣe ní orílẹ̀-èdè wa, ìyẹn made in Nigeria products, ìbéèrè kan wá sí mi lọ́kàn torí èmi gbàgbọ́ wípé kì í ṣe gbogbo ènìyàn ló lè ṣe okòòwò. Ojú wo lẹ́yìn fi wò? Nítorí ẹlòmíì máa ń wò pé ah, jẹ́ kí èmi náà ṣáà lọ tajà, ọjà ní gbogbo ẹgbẹ́ mi ń tà, mo ti graduate, mo ti parí ilé ìwé gíga, mo kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe. A sì rí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n ń gbìyànjú, àwọn àgbàlagbà míì gan wà tó jẹ́ pé wọ́n ti tó bí 40 ọdún tó jẹ́ pé wọ́n ń gbìyànjú láti tajà, ṣùgbọ́n kò jọra wọn. Ṣé a lè sọ pé torí pé wọn Ọlọ́run ò dá wọn láti máa ṣe okòòwò, they are not made for that kind of job, Ọlọ́run ò dá wọn láti máa ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, ṣé a lè sọ pé ohun tó fà á nìyẹn?
Ẹ ṣé púpọ̀. Ipa méjì ló pín sí. Tí a bá ní ká wo ọ̀rọ̀ ìṣòwò tàbí ìdókòwò, ó ní ẹ̀bùn lọ́wọ́ pé ẹ̀bùn yìí ti ẹni báyìí ni. Lọ́nà kìíní nìyẹn, ó máa ń mú ẹ̀bùn wá.
Torí ẹlòmíì á bẹ̀rẹ̀ okòwò báyìí, kẹ́ tó mọ̀ gòkè, ẹlòmíì á sì bẹ̀rẹ̀ báyìí,
yóò sì yóò tún wọlé.
Tí mò ń gbìyànjú láti sọ náà nìyẹn.
Yóò wọlé.
Àwọn kan ẹ̀bùn bí ẹ̀bùn àmútọ̀run wá ni. Irú àwọn bẹ́ẹ̀ gan pàápàá tẹ́ bá fi wọ́n sídìí iṣẹ́ ìjọba, wọn ò ní ṣe dáadáa ńbẹ̀, ọkàn wọn ò ní sí ńbẹ̀.
Kò ní sí ńbẹ̀.
Ìdí òwò yẹn lọ́kàn wọn máa wà. Ẹ̀mí yẹn máa gbé wọn nú ni pé lọ ṣe báyìí, tó bá ṣe báyìí ńkọ́, tó bá ṣe báyìí ńkọ́.
Nínú wọn nílé jókòó sójú kan.
Wọn ò ní lè jókòó sí ojú kan. Àdámọ́ ni fún irú àwọn bẹ́ẹ̀ yẹn. Àwọn kan sì wá wà tó yẹ pé kò sí ní ipa àdámọ́ wọn rárá rárá, ṣùgbọ́n wọ́n ní oore ọ̀fẹ́ láti lò pẹ̀lú ẹni tó ní
Láti kọ́.
Àdámọ́ yẹn, àwọn náà wá kọ́. Torí náà, ó ṣeé ṣe kó jẹ́ àdámọ́ fún ẹ, ó sì ṣeé ṣe kó o kọ́, kó kàn wo àwòkọ́ṣe ẹnìkan pé a ṣe bí lágbájá èyí ṣe kan ló ṣe é ṣe díẹ̀díẹ̀, ó wá lè pẹ́ wàá mọ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé kò yà sí ipa ìdókòwò rárá rárá, tí ò sí lẹ́jẹ̀, tí ò sí rẹ́ nìkan sára fi àfiwé tí débi tí yóò fi lè ṣe, bó bá gbìyànjú ẹ̀, kò lè bọ́ sí o.
Ṣe é ṣe.
Bó ṣe ń mu lókè ní ó mọ jábọ́ sàlẹ̀, torí kò ní yé. Bí ẹ̀kọ́ ni, ẹni tó bá tí ò bá ní ẹ̀bùn ẹ̀kọ́, ẹ̀kọ́ iléèwé, ó lógún 40 ọdún ní yunifásitì, kò ní jáde o. Kò ní múwèé kankan jáde.
Jáde.
Á dàbí aláìmọ̀ọ́ṣe. Ẹ̀bi ẹ̀sìn kọ́.
Ẹbí ẹ̀kọ́.
Ní tó yẹ kó ṣe, èyí tí àwọn ará ìlú òkèèrè tán fi yàtọ̀ fún wa nìyẹn, torí lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, láti kékeré píníṣín ni wọ́n á ti máa wo ibi tí ọmọ ń fojú sí. Tiwa tiwa ń bí ọmọ tó yẹ pé bóyá ìlú ló fẹ́ máa lù, àní bí ò bá gboyè kẹ́kọ̀ọ́ gboyè dókítà pé kò ní
Wọ́n ní dandan dandan kó lọ gba dókítà.
gbọ́dọ̀ ṣe.
Àwa di aláìmọ̀ọ́ṣe nígbà tó bá parí.
Ẹlòmíì àtẹ̀ ní ó dá èyí, dókítà lẹ́ni lọ́ka òun rèé, mo ti kà Mo wá fẹ́ lọ ṣe
Mo ti kà ẹ gbà.
Ó máa ń ṣẹlẹ̀.
tèmi ṣe báyìí.
Mo ti rí ẹni tó ṣerú ẹ̀, mo rí ẹni tó ṣerú ẹ̀ rí.
Mo ti rí ọmọ kan gbà kan tó jẹ́ pé òun máa ń yàwòrán ni, ó sì mú àwòrán yìí yà, ṣùgbọ́n ṣe ni ìyá ẹ̀ lọ gbàdúrà pé, "Olúwa ò jọ, ọmọ yìí ò gbọ́dọ̀ mọ bó ṣe ń yà mọ́ o," nítorí pé ó ní pé kò jẹ́ kó fojú sí ẹ̀kọ́ kíkà.
Ṣe sẹ́kọ̀ọ́ rẹ̀.
Ti bà kádàrá ẹ̀ jẹ́.
Tó bàjẹ́.
Àbí?
Títí dòní kò sí yìí tó àwòrán yíyà yẹn, òun lọmọ yẹn wá padà sí, ṣùgbọ́n kì í wá ṣe oní pẹ́ńsù mọ́, orí kọ̀ǹpútà ló ti wá, ibẹ̀ ló sì ti ń rówó báyìí tó fi ń tọ́jú ìyá òun
Ló ti wá yà.
Ṣe rí àdámọ́ tí a sọ níbẹ̀rẹ̀ yẹn.
báyìí títí di
Ó dáa, ẹ ṣeun mà. Ẹ nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ jẹ́ ká mọ̀ pé owó àti òwò wọ́n jọ ń fara wọn ní tẹ̀tẹ̀, wọ́n jọ ń lọ ni. Mo wá fẹ́ béèrè pé ṣé mo pé ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, a ní àwọn kan tí wọ́n ń pè wọ́n ní small scale business enterprise, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, àwọn tó dẹ̀ tí wọ́n ti gbòòrò náà.
Okòwò kéékèèké.
Ipa wo àbí bá ọ̀nà ṣẹ́yìn rò bóyá ìjọba gbìyànjú tó àbí wọ́n ṣe ohun tó tọ́ láti fi rí i pé wọ́n ran àwọn tí wọ́n ṣẹ̀ ń bọ̀, tí wọ́n ní lọ́kàn pé dá a mọ̀ pé ìjọba ò lè ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àwa náà ní tí a fẹ́ mọ́ ta bí okòwò. Ǹjẹ́ ẹ̀yin rí i pé bóyá ìjọba ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, ṣé wọ́n ràn wọ́n lọ́wọ́ tó láti fi rí i pé okòwò wọn yìí ó ń lọ bó ṣe yẹ kó lọ?
Tí wọ́n ṣe
Ẹ ṣé púpọ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń gbọ́, yálà orí rédíò amóhùnmáwòrán tàbí nínú ìwé, pé ìjọba ti fún àwọn kan ní owó ìdókòwò, ṣùgbọ́n ó dàbí pé à ń gbọ́ lásán ni, à ń gbọ́ lérèfé ni, à ń kà á nínú ìwé ni, à rí.
Wọ́n tẹ̀ pé kíní kan ní trader money tí wọ́n fáwọn èèyàn ní ten ten.
Trader money, ó pọ̀.
Torí ìgbà trader money yẹn sìn, lóòótọ́ a rí àwòrán díẹ̀díẹ̀ àwọn tó ń na ọwọ́ owó sí, ṣùgbọ́n a rí ipa iṣẹ́ yẹn.
Tí owó Ṣé owó yẹn gan tiẹ̀ tó gan-an?
Òun náà ni mo ṣe ń bá bọ̀, fún ìdí pàtàkì méjì.
Láti fi bẹ̀rẹ̀ okòwò
Lọ́nà kínní, a bí ẹnìkọ̀ọ̀kan àwọn tó fẹ́ fún lówó pé kí ni gangan tó fẹ́ ṣe, N tó fẹ́ ṣe yìí, bí èlò ló lè ná?
Fẹ́ ṣe.
Kankan wà tán pè ní feasibility study. O gbọ́dọ̀ ní láti lọ ṣe àyẹ̀wò pé nǹkan iṣẹ́ tí mo fẹ́ gbé kalẹ̀ yìí, yálà okòwò kékeré ni o tàbí ńlá ni o, kí làwọn nǹkan tí mo nílò, èló gangan ni màá ní kí n tó lè bẹ̀rẹ̀?
Ṣe àyẹ̀wò.
Tí ẹni tí ìjọba bá fún ní bóyá 1,000 náírà tó ní pé lọ́ọ́ máa ṣe, kí ló fẹ́ fi ṣe?
Ló fẹ́ fi ṣe.
Àti pẹ̀lú pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó bá tiẹ̀ tún fún àwọn kan lówó tó pọ̀, kì í ṣe àwọn tó nílò owó yìí lówó ń bọ́ sí lọ́wọ́.
Apá ibòmíì tún nìyẹn.
Àwọn gan tó máa lo owó yìí dáadáa, owó ò ní tẹ̀ wọ́n lọ́wọ́ torí pé bóyá wọn ò mọ̀ yàn, wọn ò mọ̀ ọ̀nà tán tá à ń tọ̀ tó máa fi dé.
Kò ní tẹ̀ wọ́n lọ́wọ́. tó ń gbé gbà
Àwọn ìṣòro wọ̀nyí pọ̀, àti pé àwọn tó tún fún gan kò sí àbójútó, supervision.
Lẹ́yìn ìgbà tó bá fún wọn lówó pé ṣé ta ni kò fowó yìí ṣe o ló fi ṣe.
Bẹ́ẹ̀ ni. Ta ni kò fowó ṣe, ǹjẹ́ òun ṣe, ibo ló bá dé, ibo ló kù díẹ̀ káàtó sí? Àwọn ètò tó máa ń gbé kalẹ̀ láti ṣe, mo rántí ìgbà kan ẹnìkan gba owó kan pé ó fẹ́ fi ṣe oko ẹja àti ẹdìẹ ọ̀sìn kankan. Iye owó tán náà máa fún Tó ti lérò pé á tó láti ṣe nǹkan tóun máa ṣe. Ìgbà tó ti ṣe ìpìlẹ̀ gbogbo nǹkan tó ní kó ṣe, counterpart fund ètò ẹ̀ pé ìwọ ó ní sílẹ̀, ó ti wá àyè yẹn, ó ti ṣe, ó ta ọkọ̀ tó ń lò. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa dé, wọ́n gbé bottleneck kan wọ̀, ètò protocol tó lágbára pé iye báyìí la ṣe lè kọ́kọ́ fún ẹ náà o. Tó bá wá lọ lo ilé, tá a bá rí nǹkan tó fi ṣe ló ṣe mọ́ tún gba èmi. Wọ́n dẹ̀ da gbogbo kíní yẹn rú mọ́ arábìnrin yẹn lọ́wọ́. Wọ́n dàrú pátápátá tó yẹ pé ó ṣàìsàn lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Torí náà, a kì í gbé nǹkan wá gba ọ̀nà tó yẹ àtọ̀nà tó tọ́. Ìyẹn kan dẹ̀ pẹ̀lú nǹkan tó máa ń fa ìrẹ̀wẹ̀sì lọ́kàn àwọn tó yẹ pé wọ́n ní ìfẹ́ láti bóyá ká tọ̀jọba lọ pé ìyá mi lówó, mo fẹ́ fi ṣe nǹkan báyìí, kówó tó dọ́wọ́ ẹ̀, nǹkan yẹn ti ó lè jẹ́ àwọn nǹkan tó yẹ pé ó ní ìgbà, seasonal products. Àkókò tó yẹ kó o gba owó kọ́ ló máa rówó gbà. Ìgbà tí a bá ṣe àyípadà àwọn nǹkan wọ̀nyí, tá a ṣe nǹkan lásìkò àti fún ẹni tí ó tọ́ àtẹni tó yẹ, ìgbà yẹn ló máa lè yọrí.
Àti fún ẹni tó tọ́ àti fún ẹni tó yẹ. Ìyá wa, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa lílo àwọn ohun tí à ń ṣe ní orílẹ̀-èdè wa.
Ẹ jẹ́ ìdákun mọ́ bínú kó tó di pé a lọ bẹ̀, torí mo fẹ́ ká wò ṣe mọ̀ pé tá bá ní ìjọba náà mọ wọ́n gbìyànjú, àbúrò sọ pé wọ́n gbìyànjú, nítorí a ti dá àwọn míì tó jẹ́ pé wọ́n ò fún ní owó láti lọ fi bẹ̀rẹ̀ okòòwò.
Wọ́n tún lè darí ẹ̀ síbí mi.
Ẹ ṣeun, ibi tí mò ń lọ gan-an nù pé ṣé ẹ rí i pé àwa gan-an ní tá a fi ń ṣera wa òun ló pọ̀.
Ó dà pé Òní lórí ètò yìí náà mo ṣe sọ pé ẹlòmíì máa yá owó yẹn tán, wọ́n sì ti ní lọ́kàn pé àwọn ò ní dá padà gan.
Ibi tí àbójútó tó ti wọlé nìyẹn. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn kan ń bọ̀ wá ṣe àyẹ̀wò nǹkan tí mò ń ṣe, àwọn tó sì ń bọ̀ yẹn tí kì í ṣe pé wọ́n mọ gbá rìbá, pé ó yẹ kán wá wò ní kápá tébù tán máa dé ìdí iṣu tán máa padà. Tí ò bá sí yẹn ń bẹ̀, ẹni tó bá gba owó á lò bó ṣe tọ́, Á lò tó bá sì mọ̀ pé òun ò lẹ́mìí àti kò ní gbà rárá.
tó yẹ kó lò sí. Ọ̀dà ẹ̀ dákun mọ́ bínú kó tó di pé a lọ síbẹ̀ ni o. Mo fẹ́ béèrè pé ǹjẹ́ àwọn ìlànà eléyìí tí ó rọ̀ mọ́ ṣíṣe okòwò àbí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí tá a mọ̀ sí policy, àwọn business policy wọn tí ǹjẹ́ gbogbo àwọn eléyìí tó wà lórílẹ̀-èdè Nàìjíríà tá à ń lò lọ́wọ́ tó tiẹ̀ ṣe ìrànlọ́wọ́ kankan fún àwọn tó ń bọ̀ lẹ́yìn láti bẹ̀rẹ̀ okòwò pé tó mo fẹ́ bẹ̀rẹ̀ okòwò, ǹjẹ́ gbogbo àwọn ìlànà yìí ó jẹ́ ní tí Tó ń gbè wọ́n?
tó ń gbè wọ́n?
Ẹ ṣé. Bí a bá ní ká wo ìwọ̀nba tí à ń rí lóde, á rí i pé kò gbè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ìlànà wọ̀nyẹn ló jẹ́ pé ó máa mú ìnira tá a ka àwọn tó fẹ́ ṣe òwò yẹn, tá a ka wọn láyà jù, tọwọ́ wọn ò ní lè kà. Fún àpẹẹrẹ, nígbà kan a rí gbọ́ pé wọ́n fẹ́ fún àwọn ọ̀dọ́ tó ń sin ẹdìyẹ ní owó. Inú gbogbo èèyàn ló dùn. Ṣùgbọ́n nígbà tán máa lọ gba fọ́ọ̀mù, àti pé wọ́n ní òun láti ní o ti gbọ́dọ̀ ní ẹdìyẹ 4,000.
Níbo ló ti fẹ́ rí?
Bó ló ti fẹ́ rí? Ọ̀dọ́ mélòó ló ní yẹn lórílẹ̀‐èdè yìí?
Bó ló ti fẹ́ ẹ tó bá ẹ tó bá ní ẹdìyẹ 4,000, ó yẹ kó gan ọmọ fúnyàn lówó.
Ilẹ̀ wo ló fẹ́ lò ló ti fẹ́ máa sìn wọ́n? Kò Bẹ́ẹ̀ ni, 4,000 kò nílò irú owó bẹ́ẹ̀.
4,000 birds. Irú ẹni bẹ́ẹ̀, ó yẹ kó gan máa dáyàn lókòwò ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rú ara àwọn ìlànà tó máa ń nira
tó máa ń dé àwọn èèyàn lọ́nà.
Àti pé òkè a fẹ́ fún ọ ní 4,000, o ní láti ní 1,000. Ọmọ tí ò ní ₦10 tó ní kó pèsè 1,000, bó ló ti fẹ́ rẹ̀? So àwọn ìlànà wọn yẹn, ó jẹ́ kó nira nira nira, ó sì pọ̀ rẹpẹtẹ tẹ́ pé a láti ká rọ àwọn tó wà nídìí ètò wọ̀nyí. Wọ́n sábà máa sọ pé ìjọba, ìjọba, àwa náà níjọba.
Àwọn èèyàn náà lọ fi síbẹ̀.
Àwọn èèyàn tó wà nídìí ètò wọn yẹn gangan ni ká bá wọn wí, ká bá wọn sọ, ká ro dáadáa, ká tún rò pé ẹni tó ṣẹ̀ ń dìde.
Kán gbé yẹ̀wò. Bó ló ti fẹ́ rí ẹdìyẹ 4,000?
Kan wọn.
Ilẹ̀ wo la fẹ́ kó sí? Oúnjẹ wo ni wọ́n ti ń jẹ tẹ́lẹ̀?
Àwọn conditions, àwọn conditions wọn yẹn, ó máa ń mú ìnira, ó máa ń lé ọ̀pọ̀lọpọ̀ sá. Ẹni tó ní iṣẹ́ míì gan tó yẹ pé ó ń tu owó jọ pé kó n tún wá nǹkan kékeré kan tó máa ṣe lẹ́gbẹ̀ẹ́, nígbà tán bá ti gbé àwọn òfin wọ̀nyí kalẹ̀, àkà lọ́wọ́ kò Kò ní lè ṣe mọ́.
Àkà lọ́wọ́ kò.
Ó jẹ́ nǹkan tí ò ṣe jẹ́ kí ìdókòwò yìí kó gbéra bó ṣe yẹ kó gbéra. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló wà Tó ní ìfẹ́ láti ṣe é.
láti ṣe Ẹlòmíì tiẹ̀ ti ronú ẹ̀, ó ti wà nínú ọpọlọ ẹ̀ bó ṣe máa gbé gbà.
Gbogbo ẹ̀ ti wà ńbẹ̀.
Àwọn míì tí wọ́n á ti kọ́ sílẹ̀, wọ́n á ti oríṣiríṣi.
ìṣòro bá wọ́n ti mọ̀, wọ́n ti kọ́ sílẹ̀.
Ṣùgbọ́n ó kù nǹkan tí ó fi gbéra.
Gbéra kò sí.
Àyè àti gbéra ò sí.
Tí wàhálà wà nù.
Tí wàhálà wà gan ó sì wọ́pọ̀.
Tọ́, ó dáa, Ẹ jẹ́ wá kọjá sínú
Tí lílo, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi irú tí adìyẹ tí ẹ sọ yẹn. Nígbà tí, torí lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́, tá a bá sọ pé à ń jẹ chicken àbí à ń jẹ turkey, ó fẹ́ dà pé bí ìdá 70 àbí 80 nínú 100, ìyẹn 80%, òun ni à ń kó wá láti orílẹ̀‐èdè míì.
Tí ó sì yẹ kó rí
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Tá bá wá ní àwọn tí wọ́n ń ó nígbà kan tó jẹ́ pé mo mọ èèyàn kan tó ń sin adìyẹ, tó bẹ̀rẹ̀ sí ní pack ẹdìyẹ ní pálípálí. Ìgbà yẹn bàbá mi sì wà láyé, wọ́n wá wò pé, ah, jẹ́ ká tiẹ̀ ra nǹkan tó jẹ́ ti orílẹ̀-èdè yìí. Àwa lọ, a fẹ́ ṣe ìnáwó kan ní church, wọ́n wá lọ ra adìyẹ lọ́wọ́ ẹni, a ra pálí pálí pálí. Ìgbà tí wọ́n ra pálípálí, Olúṣọlá, mọ́mì, ẹ mọ ẹdìyẹ tó tó báyìí, kán gé ẹdìyẹ kó tó báyìí, kẹwàá bọ̀ tán kó má jù báyìí lọ, ṣe ló dàbẹ̀ ni pé atẹ́gùn Ìgbà tán tún wá ń jẹ́, ṣe ló ṣe bùtẹ̀ bùtẹ̀ tí ò dáa rárá.
Ti fún ní mọ́ o.
A sì ní ká máa jẹ, ká sì máa ra àwọn nǹkan tí wọ́n ń lò ní orílẹ̀-èdè, tí wọ́n ń pèsè ní orílẹ̀-èdè yìí.
Tá à ń pèsè.
Báwo lẹ ṣe rò pé ó ṣeé ṣe tó láti máa lò? Torí irú àwọn nǹkan báyìí, irú àwọn ìrírí báyìí ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ní ìgbàgbọ́ nínú ohun tí à ń pèsè lórílẹ̀-èdè yìí.
Wa.
Ojú wo lẹ̀yin lẹ fi wo ibẹ̀ yẹn?
Ẹ ṣé púpọ̀. Ṣé ẹ rí àìsàn tó wà ní ara àwa dúdú, á tó ọjọ́ 3 kó tó kúrò.
Kò ń ṣòní.
Kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀ní. A ní ìgbàgbọ́ nínú ara wa. A ní ìgbàgbọ́ nínú ara wa, ó sì jẹ́ ohun tó ń ṣe okùnfà ká máa ṣe ohun tí ò tọ́, ká máa tọwọ́ bọ nǹkan tí ò yẹ ká tọwọ́ bọ̀. Ṣé ẹ nípa ẹ̀dìẹ tí ẹ̀ ń sọ yìí, mo ní ìrírí irú nǹkan tó ẹ̀ ń sọ yìí, mo sì mọ nǹkan tó ṣẹlẹ̀ torí ẹlẹ́sìn ẹ̀dìẹ lèmi náà.
Òye ẹyẹ yín.
Tí a bá gbé ẹdìẹ tiwa kalẹ̀, tá a gbé ti àwọn òyìnbó ní ká pè é sìn hybrid, àwọn broiler, tá a bá gbé kalẹ̀, torí pé ìyẹn tóbi gbọ̀ngbọ̀n lójú, tiwa á le koko, á kéré. Bọ́jọ́ orí títí wa yẹn tiẹ̀ ju
ìyẹn lọ tí wọ́n lọ.
Kò ní rí tiwa yẹn ò wá ní wà lọ́kàn wa.
Eléyìí tó lẹ́ran lára tó ṣe ríjìjì.
Kò ní sí lójú wa. Ńlá rọ̀bọ̀tọ̀ yẹn la máa máa fẹ́. Owó ẹ̀ àwọn ju títí wa lọ.
À á sì tún porí bọ̀.
Síbẹ̀síbẹ̀ ìyẹn ló máa wọ̀ wá lójú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn kan á wá wá ọ̀nà àbáyọ. Ah, kí la lè ṣe sí tiwa yìí náà kó tóbi bí ìyẹn? Ó wá ní àwọn nǹkan tí wọ́n ń lò fún wọn. Gẹ́gẹ́ bí èèyàn pàápàá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á ní òun fẹ́ sanra.
Bẹ́ẹ̀ni.
Ó láwọn kankan tí ó kó jẹ, tí ó kó, ó ṣe wà ní tèèyàn ló wà ní tẹranko.
Tó máa jẹ.
Kì í ṣe díẹ̀ nìkan, ẹlẹ́dẹ̀ kò ti sí rí dáadáa.
Màálù
Tẹ bá sin ẹlẹ́dẹ̀ lóṣù 3, tẹ́ ẹ fẹ́ kó ga tó báyìí, ayé ẹ̀ ayọ̀ tẹ bá ti lè lo oògùn ẹ̀ fún. Ṣùgbọ́n lọ́jọ́ tán bá pa á, tán bá ti fi kan iná báyìí pẹ́, ó rà nìyẹn.
Ó rà.
Ní tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀dìyẹ nìyẹn. So ìgbà tá a bá ní ìgbàgbọ́ nínú ara wa pé nǹkan ti wa kó jọ wá lójú, ká má bàa fi ẹnu àtẹ́, ká má bàa bù lu nǹkan tiwa, ìgbà yẹn ni àyípadà rere tí yóò wà. Eléyìí sì bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Fún àpẹẹrẹ ńsìn, irú èmi tí wà ń bí ńsìn, ẹdìẹ tí ò bá gbó kaka kó le ni ò lè báyàn jẹ, yàtọ̀ pé mò ń sin ẹdìẹ. Ẹ lè fi broiler bẹ̀ mí kí n gbà lọ́wọ́ yín pé a máa gbé
Odidi oṣù 3.
Torí kò ní gbó, kò sì ní dùn. Ẹran ara ẹ̀ máa já, wọ́n máa já, wọ́n máa já, wọ́n máa já. Torí náà ìgbà tí a bá jẹ́ kí nǹkan ti wa kó tẹ́ wa lọ́rùn, kó níyì, kó jọ wá lójú, ìgbà yẹn ni irú àwọn àléébù bíi pé ká máa dọ́gbọ́n sí, ìgbà yẹn ló lè kúrò. Torí ẹni tó bá ṣe ọ̀sìn ẹdìyẹ Tó bá sin ẹdìyẹ bí oṣù 6 sí ọdún kan, tó sì kó lọ sọ́jà, tó ń gbà á lọ́wọ́ ẹ̀, tó ń rà á, tó ń filẹ̀ lọ máa ra olóṣù ọlọ́sẹ̀ 6, wọ́n ra broiler 6 weeks. Wọ́n á dẹ̀ fi ètò sí for one year.
Wọ́n á filẹ̀.
Wọ́n á filẹ̀. Ṣùgbọ́n nígbà tá a bá bẹ̀rẹ̀ tiwantiwa, kọ́lọ́hún ó ràn wá lọ́wọ́, tá a bá lè máa bára wa sọ ní ẹ̀kọ̀ọ̀kan ní èjèèjì lórí ọ̀rọ̀ aṣọ pàápàá. Ẹ̀wò tí mo kó wọ̀ yìí báyìí, bàtà ṣíṣe, àwọn èèyàn wá wà ń sìn tó yẹ pé tó bá fi ọwọ́ wọn ṣe bàtà.
Mummy, àti ẹ̀rí àwọn ọmọ Ìgbò tó jẹ́ pé lẹ́dà tí wọ́n fi ń ṣe bàtà yìí, wọ́n mọ̀ ọ́ ṣe. Àwọn òwú tó fi ń hun aṣọ yìí, wọ́n mọ̀ ọ́ ṣe.
Ṣùgbọ́n that mentality,
ìrònú yẹn pé kò dáa, kò lè dáa.
ó ti wà lágbárí gbogbo wa. Then iye owó ẹ̀, tó bá ti sọ pé, ah, kí ni ọwọ́ yín, tó bá sọ pé 10,000, tí kan bá wà tán ní 50,000, wọ́n á ní oní 50,000 yẹn.
Gbóhùn ló máa dáa jù.
So mi ò mọ bá ṣe ń ronú.
A sì ti rí
A ti gbàgbọ́ pé owó ẹ̀ ṣe ga sí yẹn ló ṣe dá sí, mo ti rí bẹ́ẹ̀. Ẹ wo Innoson tó ṣe mọ́tò. Tó yẹ pé àwọn amòfin wa tó yẹ kán gbé lárugẹ, àwọn ganan sọ pé Wọ́n fẹ́ fún wọn lọ́fẹ̀ẹ́, wọ́n làwọn ò fẹ́.
wọ́n takò.
Tọ́ irú ẹ ṣé torí gbogbo ẹ̀ náà ó tún kò sí bá ṣe sọ lọ tá sọ bọ̀ tí a ní fi ìjọba mọ̀ wípé kìíní ẹ ṣe mọ̀ pé kò sí tí ó tiẹ̀ ti nígbà tá a máa ń gbà àwọn àlejò wa tó fi dórí tá a fi ń ta yín toothpick tá a fi ń ta yín.
Tó ṣe ń lọ
Bẹ́ẹ̀ni, kò sí ṣe pé kò sí igi lórílẹ̀‐èdè yìí.
Àmọ́ ẹ bá tá a bá tó wá ní pé ká wò ẹ, mo tún fẹ́ ká wò láti apá àtọ̀dọ̀ àwa tá a jẹ́ aráàlú kẹ̀kẹ́, ẹ ti mẹ́nu bà látàárọ̀, nítorí tẹ́ bá wo ìgbà kan tí ààrẹ tí wọ́n ti gbogbo àwọn ẹnu lóró wa pé kí nǹkan mọ́ wọlé, pé tọ̀ kí a mọ̀ jẹ àwọn tá à ń pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi ráìsì mo fẹ́ fi ṣàpẹẹrẹ wọn. Ẹ rí i pé nígbà tí kó ráìsì ò wọlé mọ́, tí àwọn tiwantiwa táwa bẹ̀rẹ̀ sí ní jẹ tiwantiwa, oríṣiríṣi nǹkan làwọn èèyàn sọ nípa rẹ̀. Ibi kan ní òun pàkúta o, Owó ẹ̀wọ̀n o, nítorí ráìsì ò wọlé mọ́ o, láti ní owó ẹ̀ náà wá wọ́n o.
Òkúta o, kíní kan.
Ṣé ẹ rí i pé àwa gan fúnra wa là ń fà á Tá a fi tí a fi wá wò pé eléyìí tí fi wá ra ti tiwantiwa o, jẹ́ kúkú ra eléyìí tí wọ́n ń kó wá láti òkè òkun.
Là ń fa wàhálà. Lọ́wọ́lọ́wọ́ ń sìn ìrẹsì orílẹ̀-èdè wa àti ti
tá a ti mọ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣe rí ọ̀rọ̀ ìrẹsì tẹ́ mẹ́nu bà
iye kan náà.
Àmọ́ síbẹ̀ náà àwọn èèyàn ò ní jẹ́ ti tiwantiwa.
yẹn.
Tọ̀ ní jẹ́.
Ọ̀rọ̀ ìrẹsì tẹ́ mẹ́nu bà yẹn, ipa méjì ló pín sí. Ipa méjèèjì tó sì pín sí yìí náà, ọ̀dọ̀ ìjọba la tún gbé padà sí.
Ẹ ṣáà wò.
Lọ́nà kínní, ṣe rí lè tán ṣe tó lókùúta tí ò ṣe dáadáa tó yẹn, tí ó bá jẹ́ pé ìjọba ti bá wa lọ́wọ́ sí ẹ̀rọ tí a fi ń yọ ìrẹsì àtòkúta tá a fi ń pín wọn níyà, kíjọba ti bá wa lọ́wọ́ sí i.
yọ òkúta kúrò lára Ẹ̀rọ yìí sì wà, kó ṣe pé kò sí.
Kán ti máa lò ó, kán máa rí lò. Ǹjẹ́ olókùúta tún wáyé mọ́?
Bẹ́ẹ̀ ni, kò ní sí.
Kò ní sí.
Kò lè sí mọ́.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ọ̀nà kejì ni pé bàtà bá ní ká máa jẹ tiwantiwa, tí owó tiwantiwa tó wọ́n ju eléyìí tí à ń mú wá látòkè òkun, báwo lẹ ṣe rí sí?
Tó ń kó wọlé lọ.
Torí nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ni ojú gbogbo wa ló ṣe.
Bẹ́ẹ̀ ni, tó fa wàhálà nìyẹn.
Àti pẹ̀lú pé ẹ ṣe mọ̀ pé bí àwọn kan ṣe mọ nǹkan fi pamọ́ làwọn kan ṣe mọ nǹkan wá. A ní àti bọ́dà àti bòdè pé kí ìrẹsì ó má wọlé.
Ó sì ń wọlé.
Ó sì wà rẹpẹtẹ lọ́wọ́ àwọn kan. A fi oore ọ̀fẹ́ yẹn fún ẹyọ ẹnìkan láti lè ṣòwò dáadáa, kó rí owó rẹpẹtẹ.
Kó rí owó rẹpẹtẹ.
Nígbà míì tá a bá sì fẹ́ bínú sí nǹkan, oríṣiríṣi ọ̀nà là á gbà.
Là ń gbà.
Pàápàá jùlọ ẹni tá a fẹ́ bínú sí tó bá jù wá lọ, a lè mọ́ lè kó lójú tààrà, ṣùgbọ́n a wà máa fẹnu bàtìbí jẹ́, bàtọ̀ ń jẹ́.
Bàjẹ́.
N tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìrẹsì nìyẹn. Torí àkókò yẹn, bá a ṣe sọ pé ká má jẹ́ tó àti ibodè tó, ṣebí ìrẹsì ń wọlé.
Ó ń wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti pẹ̀lú pé ó yẹ kówó tiwa yẹn kó ṣe kí ni?
Ó wálẹ̀.
Kó wálẹ̀.
Wálẹ̀, kó rọrùn fáwọn ará ìlú láti rà.
Ìgbà yẹn gan-an lówó ẹ̀ wá kápá sókè.
Ó kápá sókè.
Torí gbogbo àwọn kan láti mọ fa ojú wa mọ́ra pé
Títí di sí ìgbà lọ́wọ́lọ́wọ́ báyìí sí, ó wọ́n ju, ó fi ₦20 wọ́n ju ti òkè òkun lọ.
Ètò ní gbogbo nǹkan. Ètò ní tá a bá ti fètò sí nǹkan, kò lè jọra. Irú ìgbà yẹn, ó yẹ ká kọ́ tá a bá sọ pé òkè ní ọdún 5 lè ní a fẹ́ jẹ ìrẹsì tiwantiwa mọ́, tàbí a fẹ́ ìrẹsì tòkè òkun mọ́,
Òkè
Mm.
a fẹ́ lo aṣọ òkè òkun mọ́, láti sìn a bẹ̀rẹ̀ sí ní gbin tiwa. Ẹ̀rọ tá a fi ṣe tí ó fi da, a máa ṣe àyè ẹ̀ sílẹ̀.
Wọ́n á ti pèsè ẹ̀ sílẹ̀.
Aṣọ tiwa, aró, gbogbo nǹkan tá a máa lò.
Bẹ́ẹ̀ni.
So díẹ̀ díẹ̀, gradually, Àsìkò tí ó bá máa fi
Ti wà ńlẹ̀. Kò tiẹ̀ nílò pọ́npọ́n tí ìloro gan-an.
Bọ́n tiẹ̀ Á ti máa wà lára.
tí gan fúnra wa la máa rà á.
Ṣùgbọ́n lójijì wọ́n gbé òfin dé, òfin tí ò sì lè fẹsẹ̀ múlẹ̀.
Ló tí yóò tó fún mọ́ o.
Òfin yẹn sì pẹ̀ lára ohun tó jẹ́ kí ìrẹsì yẹn wọ́n lákòókò yẹn.
Kò bẹ́ẹ̀ ni.
Ló fi wọ́n. Pàjáwìrì là ń ṣe gbogbo nǹkan wa. Ètò ní nǹkan. Àwọn aláwọ̀ funfun tá a máa ń fi ṣe àwòkọ́ṣe, ètò náà ń fi nǹkan wọn ṣe.
Ètò ní.
Kì í ṣe pé kán sùn ní alẹ́ báyìí kílẹ̀ mọ́lẹ̀ àárọ̀ wọ́n gbé Ètò ni.
Kán wá ní táwọn fẹ́ ṣe.
Bá a sì ṣe ń sọ pé
It's a gradual process. The plan yẹn á ti wà, ètò yẹn á ti wà.
díẹ̀ díẹ̀ ni. Kò ṣe pé wọ́n máa jí lọ́jọ́ kan.
Ó lè jẹ́ láàrin ọdún 10 a fẹ́ àṣefún nǹkan báyìí, wọ́n á dẹ̀ máa ṣe díẹ̀
díẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Irú àárín ìgboro wa ń bì í sìn, a rí àwọn ọ̀dọ́ kan tó máa ń ṣe bàtà ọkùnrin, tó ń ṣe báàgì obìnrin.
Bẹ́ẹ̀ ni. Àní mọ́mí aláwọn ọmọ Ìgbò tó ń ṣe lẹ́dà tí wọ́n fi ń ṣe é gan.
Ká wá lọ sọ pé òkè bo ni wọ́n lẹ́dà yìí, lẹ́dà ṣèbí awọ.
Wọ́n ń ṣe ní Abá níbí báyìí.
Ẹ̀rọ tó ń ṣe, ká lọ máa rà á, ká máa ṣe díẹ̀. Nítorí gàrí wa láìpẹ́ ń sìn, tá a bá ṣọ́ra, á lọ máa kó gàrí wa láti China. Torí gbogbo ẹ̀rọ tó máa gbìn, tó máa wú jáde ní òòlẹ̀, tó máa bó epo ara ẹ̀, tí yóò lọ, tí yóò fúngbẹ, tí yóò dín, gbogbo ẹ̀ ni wọ́n ní ní China.
Tó máa fọ̀, tó máa lọ̀, tí yóò rìn. Wọ́n ní.
Nǹkan tó yẹ pé ọmọ ọdún 10 tó bá fi ọmọ ọdún 10 sí ìdí bọ́tù yẹn, ọmọ ọdún 10 á ṣe gàrí.
Olúṣọlá. Ọ̀nà wa jìn. Á ṣe gàrí. Àwa sì ń dúró de àwọn ìyá oníyàá lóko.
Tá a bá ṣọ́ra. Tá a bá ṣọ́ra sà, á lọ máa import gàrí.
Tọ́, Ó dá mọ́mí, torí àkókò wa, nítorí wọ́n ti ń pè wá nílé agbára, ìmọ̀ràn wa lẹ wá ní fún ìjọba àti àwa aráàlú gangan, nítorí kò sí bá ṣe gbàjọba nímọ̀ràn tá a nígbà wa tí wọ́n ń darí náà nímọ̀ràn? Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn méjèèjì?
Ìmọ̀ràn mi sí ará ìlú pàápàá jùlọ ni pé ọwọ́ wa ni kíní wà jùlọ. Ibi tó fi wà lọ́wọ́ wa ni pé àwọn tá à ń pè tó wà nídìí iṣẹ́ ìjọba, ìdí ètò ìjọba, tá à ń pè ní ìjọba, èèyàn wa ni wọ́n.
Aráàlú náà ni wọ́n.
Ètò bá jọkùnrin nínú wọn, ó ní ìyá, ó níyàwó, ó lẹ́gbọ̀n, ó lábúrò. Ẹ jẹ́ á bá wọn sọ̀rọ̀ láàrin ilé wa pé kíní ó ń pa wá lára, bó ṣe yẹ kó rí ni báyìí la ṣe é ṣe é tìjọba yẹn, jẹ́ àti ẹ̀ tó yí padà díẹ̀ wò. Àti pẹ̀lú àwa náà, ká fojú sí nǹkan tí wà, ká gbé lárugẹ, ká wo àwọn nǹkan táwọn baba ńlá wa ṣe, ó sì yẹ wọ́n gbà yẹn náà. A máa rú aṣọ tá a bá lọ́wọ́ wọn, ó sì ń yẹ wọ́n. A máa rú oúnjẹ tá a bá, àìjẹ oúnjẹ tá à ń jẹ tẹ́lẹ̀ gan báyìí, ó ti fa àìsàn sí wa lára.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
À ń jẹjẹkújẹ.
Gẹ́gẹ́ bí ará ìlú, káwa ká gbìyànjú ká gbé nǹkan tiwa lárugẹ. Ohun tá a ní là ń ná ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tá a bá ná ní nǹkan wa, ará ìta ò lè wá bá wa gbé lárugẹ. Àwọn ìjọba náà kàn bójú wo àwa ará ìlú, kétò òun kó lè mọ, kó gbogbo ẹ̀ kó lè jọra, kó ṣe àtúnyẹ̀wò àwọn ìlànà tí wọ́n ń tọ̀ tẹ́lẹ̀ tí ò fi gún, kó wá ṣe àtúnṣe. A bá sì rí àwọn ará ìlú tó jẹ́ pọ̀ tó rọ́pọ̀lọpọ̀ wà nílùú tẹ́ pé wọn ò sí nípò ìjọba, ṣùgbọ́n ìmọ̀ wà, òye wà. Irú àwọn bẹ́ẹ̀, jẹ́ á pè wọ́n, ká gbà wọ́n láàyè láti fún ìjọba ní ìmọ̀ràn, ká sì gbé ìmọ̀ràn wọn yìí yẹ̀ wò. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín. Bẹ́ẹ̀ ni. Eléyìí tó ṣe ibi tí wọ́n parí ẹ̀ sí òun lèmi ó ti mú ò ní pé tá a bá rí ìjọ àwọn gbogbo àwọn táwa nípò ìjọba, tá a bá rí ẹni tó lè gbà wá nímọ̀ràn pé ẹ ṣe já gbogbo abáyé já gbogbo abáyé kó lè dá ẹ mọ̀ ní pé ẹ oya kí ni kẹ̀kẹ́ wá ló dá ẹ ti gbọ́ kẹ wá mú kẹ sọ sínú inú nǹkan tán kúlẹ̀ sí dustbin, kẹ sọ síbẹ̀. Ẹ mọ̀ sọ síbẹ̀, ẹ gbé yẹ̀ wò. Tó bá jẹ́ léyìí tí ẹ̀yin náà wò pé yóò ràn orílẹ̀-èdè lọ́wọ́ ni, àpé ló wà ń bẹ̀, ẹ já mú lò. Tá a bá wá rí pé tọ̀ bóyá ń tẹ́ni sọ ó kù díẹ̀ káàtó, àwa náà tún lè jọ̀wọ́ pé dà, ẹ já mú díẹ̀ nù tó sọ, káwa náà fi lè kún kí gbogbo ẹ̀ kó lè jọra wọn náà ní. Ó dá lágbára Ọlọ́run, orílẹ̀-èdè wa yóò rí bí a ṣe ń fẹ́ o. A níbi jù báyìí lọ, torí ibi náà láti mọ̀ dágbére táwọn ṣẹnu wa ń dìde síbí tí a mọ̀ ní ìyókù tún di lówùúrọ̀ lánàá. Rachel, dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire ní òwúrọ̀ yìí. A lérò pé ẹ ti gbádùn ètò ti òwúrọ̀ yìí, a sì lérò pé ẹ ti rí kọ̀ọ̀kan tàbí méjì. Gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń lọ́ra wípé à ìgbà wo ni kí mi ti fẹ́ bẹ̀rẹ̀ okòòwò mi, tí ẹ fi ọkàn kan kí ẹ fi ṣe é, Ọlọ́run Olódùmarè á sì fèrè síṣẹ́ ọwọ́ yín o. Ẹ lówùúrọ̀ la kẹ́ tún darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi ò yí padà, Rachel Roberts ló ń kí yín pé ká fèrè pàdé.
Tọ́ yòókù di lówùúrọ̀ ọ̀la náà lágbára Ọlọ́run tí a ó tún jọ mọ́ pàdé lákọ̀tún lórí ètò yìí tí a tún mọ̀ dé sí ojú ìwòran yín. Ǹjẹ́ títí ọ̀la ọ̀nkọ́, èmi Olúṣọlá Aliyu, Rachel Robert àti àlejò wa Ìyáàfin Dorcas Ọmọtọ́lá Adéyẹmí là ń dágbére fún yín pé ó dìgbà kan náà o. Ó dàbọ̀.
Ṣe wa ọ̀ torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
pé oore ọ̀fẹ́ ilé À ń bọ̀ wá kí á mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Kẹwàá Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.